Hey, 27th October wọlé dé, ọjọ́ ìbí màmá wa Chief Mrs Tokunbo Fúnmisọ́lá Tìjání, ìyá àbíyé worldwide, àti ayẹyẹ ìfilọ́lẹ̀ Ftox Fans Club tó kárí ayé. Ẹ kú oríire o.
Ọjọ́ tó wáyé òkè ìṣeré ògùn fọgbẹ́ táwọn òbí ẹ ò lè sọ tó máa jẹ́ láyé. Báyé bá dùn fún ẹ, ó yẹ kọ́mọlúàbí dúpẹ́ o, pariwo ọpẹ́ o, ọ̀rẹ́ mọ́yá láì mú rè o.
Ọdọọdún ní sápóruwé, ọdọọdún ní pèrègùn dẹ́gbà ọjà, ọdún kan ò ní dé kámárọ̀ mobì lórí àtẹ. Ọ̀nà gbogbo ló já sí Ftox Lounge tó wà ní number 1 Four Square Church Street, off Araromi Street, Ìmọ̀ta, Lagos State, lọ́jọ́ 27 oṣù kẹwàá ọdún tá a wà yìí, 27th October, níbi tá ó ti máa celebrate ọjọ́ ìbí màmá wa, onínúure, oníwàre, aláàánú ènìyàn, Chief Mrs Tokunbo Fúnmisọ́lá Tìjání, ìyá àbíyé worldwide, the CEO Ftox Lounge tó wà ní Ìmọ̀ta. Bákan náà la ó tún máa ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ alálùbáríkà ní Ftox Fans Club. Àwa kí màmá wa ọlọ́jọ́ ìbí pé ẹ̀kú ayẹyẹ orí kádùn o, àṣèyí sàmọ́dún, àsàmọ́dún sẹ̀mí.
Ọlọ́jọ́ bí ẹni ẹ á ṣe púpọ̀, tẹ̀sán máa jó ìjó ní nǹkan. Ọlọ́jọ́ bí máa fẹsẹ̀ nìkan kan o, tẹ̀sán máa jó ìjó ní nǹkan.
Ẹ o, ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Alájẹ ẹni òní làkínú ó bí ni ìyá àbíyé worldwide, Chief Mrs Tokunbo Fúnmisọ́lá Tìjání. Ẹ ti là, ẹ ti lu, ẹ ò ní dolòsì láéláé. Olókun ó gbè yín, ìgbàrúnmọlẹ̀ ò ní fi í sílẹ̀. Ọjọ́ ìbí tọdún yìí, ẹ ò ní fi kájọ́ ibi o. Ire gbogbo lámọ̀ọ́dún, àmì Èdùmàrè. Ẹ jẹ́ ń kí ọlọ́jọ́ ìbí kórí owó. Ẹ̀yin lọmọ Ifágbé ńlé nílé agbọ̀ndàn lókè ẹ̀dẹ̀ nílùú Ìlá Ọ̀ràngún. Ọ̀ràngún nìyí, ọmọ òkó ìkọ́lá, ọmọ akógun akoto ìlàládé wà, ìran bàbá yín òkòwò ra dérí. Ọmọ ewúrẹ́ láti jẹlẹ́sẹ̀ gbàgede, àgùntàn láti jẹlẹ́sẹ̀ yàrá, ọmọ àkùkọ gàgàrà ti jíkọ lálẹ́dẹ̀ ìlànjọ́sí. Tèwétèwé mo yàn kọ́, ìhòòhò ni mo yan àkàrà. Ẹ̀yin lẹ̀ sọ Ìkòyí ọmọ àgbọ̀n yùn ìyẹn bíi lólú ọmọ aléríkogun, ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dágbà ọ̀fà alẹ̀. Ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ oníkòyí wù mí, ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sùn mí lọ. Ẹ̀yin lọmọ ilé ńlẹ̀ nílé ìyá tó bí yín lọ́mọ, ọmọ abẹ́kú sọmọ. Ẹ̀yin tún láya wọn níjẹ̀bú Ìmọ̀ta àyàyò, ọmọ asoko bí ẹni sẹ́kẹ́, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ẹ̀yin lọmọ òkè nígbókẹ́rù ọba ara ọ̀nà, ọmọ ìmọ̀lẹ̀ àfẹlẹ̀jà. Ìyá àbíyẹ ò ní kú o, ẹ ò ní rùn. Ìgbà ọdún ọdún kan ni. Bàbá wo àrólé Ifá Ògúndá méjèèjì òkò, ọmọ aláta àṣẹ láti ìlú Ìṣìwọ̀ ló ń kí yín fún tọjọ́ ìbí. Ó yá, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ nípa bí ayẹyẹ ọjọ́ ìbí àti launch yẹn ṣe máa lọ. ₦5,000 ní face cap tá a máa fi wọlé lọ́jọ́ yẹn. Láti get face cap yín, ẹ pè ìyá àbíyè sórí 08023419007 tàbí 07046420732. Ẹ dẹ̀ lè pe managing director Mr Bado sórí 08154831756. Gbogbo ẹ̀yin sànmọ̀rí aláfẹ́ ènìyàn, ẹ wá jayé ọlọ́ba ní Ftox Lounge tó wà ní ìlú Ìmọ̀ta. Àníbà ńlá àti VIP tẹ́ ti lè ṣe fàájì. Bákan náà la ní àwọn oúnjẹ aládùn tó jẹ́ tilẹ̀ yìí àti tilẹ̀ òkèèrè, tó fi mọ́ omi mímu tó tutù dọ́ba tí mú ẹ̀mí ẹni balẹ̀ pẹ̀sẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe fàájì tán, àyè tẹ́ ti lè ṣeré ìdárayá wà. Èyí làwọn weekend fàájì section wa. A máa ń bẹ̀rẹ̀ Friday club night wa látago 8 alẹ́ mọ́júmọ́ kẹlẹ́lẹ́. Fàájì àṣedalẹ́ lọ́jọ́ Saturday. Aago 2 ọ̀sán la máa ń bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday till mama call. Àwọn DJ torí wọ́n pé wà ní sẹpẹ́ tí wọ́n máa gbá fàájì sí wa lára. A ní àwọn standard rooms tó yẹ inú ẹ̀ ń kúrìrì tẹ́tí lé login tàbí short rest. Iná kì í ṣẹ́jú lọ́dọ̀ wa pẹ̀lú ètò ààbò tó péye. Ẹ patronize wa kẹ́ experience ìgbádùn tí ò lópin. Ftox Lounge wà ní number 1 Four Square Church Street, off Araromi Street, Ìmọ̀ta, Lagos State. Ftox Lounge, a place of enjoyment.